Ogbeni remains my leader. This is a man that gave me the opportunity of being the chief of staff, and there was no way, there was no time that we had issues for 8 years. Again, he did so well. He supported me absolutely to emerge as the governor of the state of Osun. I expect you to do is pray for us to ensure continuity of the laudable project of Ogbeni. I think I need to put the record straight. Ogbeni remains my leader. He's been so wonderful. He's been putting me through governance. Anybody that wants to succeed will not quarrel with Ogbeni. So please.
Ìran ẹ̀dá mẹ́ta lolóore aṣòre fún. Ẹni tí ó mọ̀re tí ó sì wá ṣe dúpẹ́. Pẹ̀lú bùtùlù tí ó yà láì mọ̀re. Ẹ̀kẹta ló burú àbíbí sólóore. Tí ó máa wá ṣubú ẹni tó lọ́ lò fún. Ló fi jẹ́ wípé tó bá kù ṣẹ́jú kan, kí o nínú rẹ̀ ó dín sí páńpẹ́ o. Mọ̀nàmọ́ná àtọ̀nà ìmọ́lẹ̀ kò kiri. Ìran ẹ̀dá mẹ́ta lolóore aṣòre fún. Ẹni tí ó mọ̀re tí ó sì wá ṣe dúpẹ́. Pẹ̀lú bùtùlù tí ó yà láì mọ̀re. Ẹ̀kẹta ló burú àbíbí sólóore. Tí ó máa wá ṣubú ẹni tó lọ́ lò fún. Ló fi jẹ́ wípé tó bá kù ṣẹ́jú kan, kí o nínú rẹ̀ ó dín sí páńpẹ́ o. Mọ̀nàmọ́ná àtọ̀nà ìmọ́lẹ̀ kò kiri.